Kí lọ́lọ́run ó gbà lọ́wọ́ wa bí ò ṣọpẹ́? Ọpẹ́ náà la mú wá lórí ètò tòní o.
Ìbà lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, Ọlọ́run mi akọ́dá ayé, ọba tó ń gbébi gbogbo, òòṣà òkè tó ń gbé ibi gbogbo tá a kà mọ́bì kan pàtó, alábẹ́nú à ń sá sí, ọba paríparí ọlá tó lọ kọrin kéṣe. Ọlọ́run mi, bàbá mi, ọba mi tó dóhun gbogbo lódùlódù, nípa àṣẹ rẹ la fi dá ilé ayé, nípa àṣẹ rẹ la fi dóhun gbogbo lórí ètò tòní. Ìjẹ́ Elédùmarè ọba mi, arápá ńlá sapá owú tó lọ kọrin kéṣe, ají kan ló kan pa, ọ̀pá kan wò kan yè, ọba alábẹ́nú à ń sá sí sáàtì lókè, ìbà rẹ ká tó sohun gbogbo, ìbà rẹ náà la ṣe lóde tòní o. Ọba kọ́dá ayé, ìwọ ni gbẹ́dẹ́gbẹ́dẹ́ tí gbé adélé ọba lórí, elétò tó fi ètò mọ́ eegun ẹ̀yìn ènìyàn. Kí la fi wí ọ, ta la fi ṣàkàwé rẹ, Ọlọ́run mi tó ń pèsè fún gbogbo ẹ̀dá lórílẹ̀ alààyè.
Kí la fẹ́ fi ṣe ẹ̀san fọlọ́dún ọmọ rẹ̀? Kò sí o, kò sí ohun tá a fẹ́ fi fún bàbá lókè tó fẹ́ jẹ́ bí ò ṣe ọpẹ́. Ọpẹ́ náà la mú wá o. Lórúkọ gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ pátá la kí, lórúkọ ẹ̀yin aláàbò lẹ́nu ìloro, lórúkọ ọ̀gá wa tó dìkànnì yìí mú, gbogbo yín pátá la lù lọ́gọ ẹni ká tó máa lọ. Ètò yìí ló ń bá afẹ́fẹ́ ṣọ̀rẹ́, ètò Mo Ṣoríire, níbi tá a ti ń ka káàdì ayọ̀ sí gbogbo ọmọ mùtúmùwà pátá. A tún ti dé sórí ètò tòní. Orúkọ tèmi òkú yípadà, èmi náà ní Adéníjì Ọmọlára, ìlú ànílé bàbá tó bí mi lọ́mọ.
Bó ṣe jẹ́ lẹ́gbẹ́ òun ẹ̀yin ènìyàn, ọ̀rọ̀ ní bá mo kó mo rò bọ̀, òwe Yorùbá lọ́gbọ́n nínú, alóyin lóhùn abijalala aborin wẹ́rẹ́wẹ́rẹ́ bí ipa tiẹ̀ ti ń nọmọ ẹ̀bìtì èdè tí bọ́ọ̀lù lẹ̀ bí odi ẹ̀yìn. Lórí ètò tòní, akítọ́ba tọ̀tọ̀nkùlú, akí gbogbo ẹni tó rí ṣáà tó rí dá tó ń gbọ́ wa lórí ètò Mo Soríire. Mo Soríire lètò, ètò ọ̀hún náà ní Mo Soríire. Abẹ́rẹ́kẹ́rẹ́ Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, ẹ̀bìtì èdè gbẹ́kanlùkan èdè, mo tún ṣẹ̀ǹgẹ̀rẹ̀ sórí àga èdè fún tàsìkò yìí. Mo dé, mo fẹ́ máa wí ní gbèjégbèjọ nígbẹ̀rìndínlógún lórí ètò tòní o. Ẹ máa bá wa ká lọ, ọ̀rọ̀ ní bá mo kó mo rò ó bọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba akọ́dá ayé lórí ètò Mọ́sóríire fún tàsìkò yìí. À ń kí gbogbo ojú tó ń wò wá káàkiri ibi táfẹ́fẹ́ ìkànnì yìí ń fẹ́ dé. Bẹ́ẹ̀ ni à ń dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ wa lórí ẹ̀rọ gàásìmi létí ẹ̀rọ rédíò wọn.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá o, torí pé ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó májú, ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó májú, ọ̀pọ̀ ènìyàn ní owó bí a wà. Ká dúpẹ́, ká dúpẹ́, ká dúpẹ́, ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè Ọlọ́run mi, aṣẹ̀dá ọ̀run. Ọpẹ́ níwájú, ọpẹ́ lẹ́yìn. Adé fún labalábá tí í ṣe wọléwọ̀de òrìṣà. Ó ní mo dúpẹ́ òní, mo gbáre òmíì sí i. A dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń bá wa gbọ́ ètò wa. A dúpẹ́ lọ́wọ́ yín wípé iná ò ní tánwọ́ yín, ẹ sàmí ní wìtìwìtì.
Àmín.
Orí wa ò ní burú, bẹ́ẹ̀ ni orí wa ò ní mèrè mu.
Àmín, àmín.
Òkè òkè la ó máa lọ. Gbogbo etí tó ń gbọ́ wa lánìí ná owó lábìlà ọmọ, owó á bá wa pé, bẹ́ẹ̀ ni ọmọ á bá wa tán láṣẹ Èdùmàrè. Iṣẹ́ wa ò ní dìṣẹ́, ẹ fọwọ́ àdúrà bọ́jú.
Àmín.
Òkè òkè la ó máa lọ, ẹ sàmí ẹgbẹ́ tó àmì mi o. Ọmọdé eléyìí wọn ò ní kú, aláboyún eléyìí wọn ò bìtìbìtìrẹ, àwọn àgàn wọn ò tọwọ́ àlàbòsùn, gbogbo ìyá àbíkú wọn ò di ìyá àbíyè.
Àmín.
Ẹ fọwọ́ àdúrà bójú, kẹ́ ẹ ju owó àdúrà yín sórí afẹ́fẹ́ o, káfẹ́fẹ́ ó gbé wá. Owó afẹ́fẹ́, owó afẹ́fẹ́ máa bọ̀ wá. Owó afẹ́fẹ́ ni gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ná. Èwo ni hùhùn, èwo ni hùhùn? Ọ̀ ń pariwo ẹgbẹ́ ìkéde àti ìpolówó ọjà wá, níbo ló ti ṣiṣẹ́ ọ̀hún? Lórí afẹ́fẹ́ ni. Owó afẹ́fẹ́ máa bọ̀ wá sọ́dọ̀ èmi Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́, kí n rówó ọ̀hún ká fi ṣohun rere lórí ètò tòní. Lálàá òtúnlù akutupu òhù, ẹ fàpèrè tẹ́dì, kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ máa bá wa ká lọ. Ọ̀rọ̀ ní bá mokomoro bọ̀. Káàdì àkọ́kọ́ tí wọ́n fi síde ètò tòní, káàdì ọ̀hún ló wọlé o láti ọ̀dọ̀ màmá Rashidat Faderera, tí wọ́n jẹ́ ọmọ màmá tó dolóògbé ní kòpẹ́kòpẹ́ yìí, ìyẹn màmá Àyíṣà Tàtọ́lé. Wọ́n ní ká kí ẹbí, ká kí ará, ká kí gbogbo júlùmọ̀, ká kí gbogbo àwọn ènìyàn tó bá wọn kẹ̀yẹ ìkẹyìn fún màmá àwọn. Ṣebí ẹni tó sojú kò dàbí ẹni ó ṣẹ̀yìn. Wọ́n ní gbogbo ẹbí pátápátá, wọ́n ní ká kí yín o. Ní ìdílé màmá àwọn, wọ́n ní ká kí yín o. Ní ìdílé bàbá àwọn, wọ́n ní ká kí yín o. Nílé ọkọ, wọ́n ní ká kí yín o. Wọ́n ní ká kí gbogbo ará àdúgbò pátápátá. Wọ́n ní ká kí yín lọ́tún, ká kí yín lósì o, wípé àwọn dúpẹ́ wípé ẹ kú àdúró tí àwọn pẹ̀lú bí ẹ ṣe dúró tàwọn níbi ìpapòdà màmá Àyíṣà Àtàtọ́lé. Kí Ọlọ́run kó foríjì màmá ọ̀hún o. Ẹni tó ra káàdì sórí ètò wa, Rashidat Faderera, àwọn ni wọ́n kọ káàdì sórí ètò.
A tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé abala méjì lètò yìí máa ń pín sí. Tá a bá ti ka káàdì ayọ̀ sétí gbogbo mùtúmùwà tán, a máa ń bọ́ sí abala àríyànjiyàn o láàrin Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ àtàdéníjìn Ọmọlára, tí gbogbo ẹ̀yin aráalé máa bá wa dá sí i. Tó Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ o,
gbogbo jẹ́ onígbèjégbèjọ, ọkùnrin ló ń ké sí, obìnrin sáà níwọ́.
Ó jẹ̀bi tó jọ́kùnrin, ó tún ti bẹ̀rẹ̀ lórí ètò tòní.
Ṣé obìnrin kọ́ ni ọ́?
Ìgbà tí mo pè ọ́ ní Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́, ó ní yes ma.
Yes ma fún wọ wo?
Fún èmi ni.
Ìwọ náà dà?
Èmi Adéníjì Ọmọlára.
Ní màá ṣe yes ma fún?
Bẹ́ẹ̀ ni.
Nítorí kíni?
Ẹ wò ó, gbogbo ẹ̀yin aráalé, ẹ máa gbóhùn ẹnu mi, ẹ máa bá wa bọ̀ ní wẹ́rẹ́dìwẹ́rẹ́ ó jàre. Ló bá dòru ni mo bá jí Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ bí ìṣe wa. Mo bá ní nígbà tó ti fẹ́ yàwó báyìí, iṣẹ́ kankan ò mà wù mí ṣe mọ́ owó bá níhẹ̀ẹ́. Mo ní wò ó, n ò fẹ́ ṣiṣẹ́ kankan mọ́, mo fẹ́ máa wà nílé. Mo fẹ́ máa wà nílé ní 24/7 láì ṣiṣẹ́ kankan, kí n jẹ́ full housewife. Ló bá tutọ́ sókè, ló fojú gbà, ló bá ní láéláé, báwo ni mo ṣe máa wà, báwo lobìnrin ó ṣe wà tí ò ní ṣiṣẹ́? Mo bá ní tèmi tèmi, wò ó, kò dáa kóbìnrin ó máa ṣiṣẹ́, wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, àmọ́ bí mo ti mọ̀ yìí, wọn ò ní ṣiṣẹ́ kankan mọ́. Gbogbo ẹ̀yin mùtúmùwà ń gbọ́ ṣohun tí mo sọ dáa àbí ò dáa?
So o tún ti dé, ìwọ ọmọdébìnrin yìí, o tún ti gbèsè rẹ dé.
Abúnibí ẹni láyìn aṣòwò ètè mákùtà. Ó tún ti dé lórí ètò Mosoríire ní ìrọ̀lẹ́ yìí. Ń gbọ́ o, ẹ̀yin aráalé, ṣé ẹ ti gbọ́ nǹkan tó wí báyìí àbí ẹ ò gbọ́? Nǹkan tó sọ ni wípé òun fẹ́ ya ọ̀lẹ dàrùn, ọ̀lẹ dàrùn, alápá má ṣiṣẹ́.
Èwo lọ̀lẹ́ dàrún, alápá má ṣiṣẹ́?
Ọ̀lẹ ajẹgbóró dàgbà, ó fẹ́ kó gbogbo bùkátà ìdílé, àló fẹ́ kó gbogbo bùkátà ìdílé sọ́rùn ọkọ. Ó lóun ò ṣiṣẹ́ mọ́, ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀. Ń gbọ́, ṣé èmi ni mo sọ fún ọ pé kó o má ṣiṣẹ́ mọ́, àbí ìwọ ló sọ pé ìwọ ò ṣiṣẹ́ mọ́?
Ìyẹn òkè hàn, iṣẹ́ òwú mi ṣe mọ́ ni mo fẹ́ máa wà nílé gbogbo ọjọ́ ayé mi kí n má fi ṣiṣẹ́ kankan.
Ẹ gbọ́ ọ̀lẹ dàrùn báyìí.
Èwo lọ̀lẹ́ dàrún báyìí? Ohun tó wù mí ni kò pin dandan kó bí ó ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ọkọ ló yẹ kó sọ fún ọ wípé ìyàwó mi, my dear, má ṣiṣẹ́ mọ́. Ṣùgbọ́n ìyàwó tí ọ̀lẹ bá ti wà nínú ẹ̀jẹ̀ rẹ̀ bí irú ìwọ báyìí ló sọ wípé ìwọ ò ní ṣiṣẹ́ mọ́. Ọwọ́ ta ló ti bá?
Kò kàn án pẹ̀lú ọwọ́ ẹni tí mo ti bá a, ó wù èmi ni. Wò ó, lọ́jọ́ òní mo ti mọ̀ yìí pé mo láwọn màmá dáadáa tí wọ́n máa wà lẹ́yìn mi pé Ọmọlára Adéníjì má ṣiṣẹ́ kankan, àní iṣẹ́ kankan òwú mi ṣe. Ó wá ní ọ̀lẹ́dàrún, èwo ni tọ̀lẹ́dàrún ń bẹ̀? Gbogbo ẹ̀yin mùtúmùwà, mo ní wọn.
O ṣe bó o ti wí wí bó o ṣe mọ̀ ọ́ wí Ọ̀yá, mọ́ wí, mọ́ wí.
Jẹ́ kí n wí ọ̀rọ̀ ẹnu mi tán. Ó da àwọn òwí mọ́.
Mọ́ wí, ọ̀lẹ́dàrùn. Ìyá alẹ́ aláṣọ ní ìlú Ìṣẹ́yìn lọ́jà alá, ẹ gbọ́ èèyàn yín báyìí bó ṣe ń wí o. Ó sọ wípé òun ò fẹ́ṣẹ́ ṣe mọ́, òun ó máa sùn kó òun ó máa jí, kóun ó sì máa jẹun. Òun ló fẹ́ máa ṣe ní gbogbo ọjọ́ ayé tó bá ti ń jí látàsìkò yìí lọ. Ṣùgbọ́n èmi ò ní faramọ́ fún ọ wípé o ò ní ṣiṣẹ́ mọ́.
Wò ó, bẹ́ẹ̀ ní gbogbo òsì lẹ́yìn mi tó ti pe ìyá àlíà, wò ó máa pe màmá Samuel nílùú Ìpàpọ̀, torí màmá dáadáa ni wọ́n máa wà lẹ́yìn mi, àti pé màmá mi, màmá ẹ̀yìn mi ni wọ́n máa wà. Ohun tí mo tiẹ̀ mọ̀ ni ìyá àlíà gan-an, ẹ̀yìn mi ni wọ́n máa tò sí. Kò sí ohun tó o fẹ́ ṣe sí. Mo mọ̀ wípé lọ́jọ́ òní gbogbo èèyàn ló máa tò sẹ́yìn mi pé kí n má ṣiṣẹ́ kankan, kí n máa wà nílé, kí n jẹ́yàwó nílé fún 24/7 ní gbogbo ìgbà láì níṣẹ́ kankan. Àbí gbogbo ẹ̀yin mùtúmùwà, ṣé ò dáa ni?
Gbogbo mùtúmùwà ń sọ fún ọ wípé kò dára.
Èwo ni gbogbo mùtúmùwà ń sọ fún mi wípé kò dára?
Ohun tí ò dá ò ló kọ méjì.
Ṣé wọ́n ti pè ní ṣé o ti mọ̀ pé ó dára tàbí ò dáa? Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, ohun tó bá ti dá, ó ti dá lọ́dọ̀ gbogbo mùtúmùwà ni.
Ohun tó bá dáa yóò dáa lọ́dọ̀ rẹ̀, ṣùgbọ́n o mọ oúnjẹ jẹ, o máa ṣọ́ra.
Mọ́mí àlẹ́ àṣẹ ń gbọ́ o, torí ẹ máa sọ yí pé ó dáa.
Ṣé ó fọwọ́ bojú ni àbí ó fi aṣọ bojú?
Torí kí ni o fi ní fọwọ́ torí kí ni Torí kí ló fi ní fọwọ́ bojú?
Lórí ètò tòní òrí rẹ́ nìkankan tò sẹ́yìn rẹ̀.
Wọn ò ṣe fọwọ́ bojú tàbí kí n faṣọ bojú, láéláé kò lè ṣẹlẹ̀.
Àní lórí ètò tòní ò ní rí ẹnikẹ́ni tò sẹ́yìn rẹ̀.
Irọ́ ni, àbá ni kò lè ṣẹ, toró ń dábàá ni kò lè ṣẹ. Mo mọ gbogbo àwọn tí mo ní bọ̀dá Túndé Rìwáyà ń bẹ fún mi, bẹ́ẹ̀ ni kówó pé ògbẹ́yìn à ó wá ní kí n fọwọ́ bojú. Fọwọ́ bojú fún kí ni? Ìwọ̀n lè fọwọ́ bojú.
Ó fọwọ́ bojú wípé ọ̀lẹ ó wà nínú ẹ̀jẹ̀ rẹ̀.
Bọ̀dá Wálé ọmọ olówó aṣíńbẹ, wọ́n ṣe fọwọ́ bojú, ọ̀lẹ ò sí nínú ẹ̀jẹ̀ mi. Ohun tó wù mí ni kò dáa kóbìnrin ó máa ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, àti pé ńgbà tó ti lọ gbéyàwó wá, kémi kú má ṣiṣẹ́ kankan mọ́.
Ṣùgbọ́n kí n máa mówó wálé fún ọkọ máa fi jẹun.
O ò ṣe ní mówó wálé, o gbọ́dọ̀ mówó wálé ni, ó di dandan, o gbọ́dọ̀ mówó wálé ni. Àmọ́ ń tèmi, wọn ò ní ṣiṣẹ́ kankan, ìwọ nìkan ló máa gbọ́ bùkátà náà.
Nítorí wípé ẹ̀yìn rẹ̀ rọ̀ tó sì gba àbúrò tuntun. Ẹ̀yìn rẹ̀ rọ̀ ni, ẹ̀yin obìnrin tó bá rọ̀ ni wọ́n fẹ́yàwó lé, ẹ̀yin obìnrin tó bá lé kókókó.
Ẹ mo ti gbà á, ṣọmọ yìí pé lọ́jọ́ ìjẹjọ́ mo ti fara mọ́ ọ, mo ti gbà á yí pé ìyàwó ti wọlé. Àmọ́ ní báyìí mo ní ó da àwọn òṣìṣẹ́ kankan mọ́, yí pé yìí mi ti rọ̀. Ǹgbà tẹ́yìn mi sì rọ̀, gbogbo ara mi ló gbọ́dọ̀ rọ̀. Ara mi ti rọ̀, kò gbé iṣẹ́ kankan mọ́ o, gbogbo ẹ̀yin mùtúmùwà o.
Kò sí ìyọnu, fara rẹ balẹ̀, wọ́n ò gbé ọ padà sí ìlú à, wọ́n ò dá ọ padà sí ìlú à.
Ó bẹ̀rẹ̀.
Tí n bá sì dá ọ padà sí ìlú à, wọn ò ní yí ráńdà ráńdà ọ̀hún gan-an mo fẹ́ fi dáko lásìkò yìí. Òjò tí ń rọ̀, òjò tá a bá dáko, tá a fi ráńdà dáko, àgbàdo yóò yọ ní bọ̀kùàbọ̀kùà.
Tí mo bá ní kí n dákọ ìlú Ìgbòho, wọn ò ní ṣàwọn nǹkan tó yẹ kí n ṣe níbẹ̀ ò jàre.
Ẹ lọ fi ráńdà ìlú Ìgbòho dáko.
Wò ó, abẹ́rẹ́
Lọ fi ráńdà ìlú Ìgbòho dáko.
Abẹ́rẹ́ kéré Adégbìtẹ́, ọjọ́ tí wọ́n bá mú ẹ mọ́lẹ̀ nínú ìlú àlọ́ máa tó mọ̀ bó ṣe ń lọ.
Tí wọ́n bá mú ẹ.
Ẹ bẹ́ẹ̀ ni.
Tí wọ́n bá mú ẹ.
Ọláyẹmí ṣóńgbóhun tí Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ń wí, ohun tó fi sí i lẹ́nu ó ti wá sọ ọ́ fún gbogbo mùtúmùwà o.
Tí wọ́n bá mú ẹ.
Ẹ̀yin aráalé, gbogbo etí tó ní àǹfààní àti máa gbọ́ wa lórí ètò Mo Ṣoríire fún tàsìkò yìí, ṣe é gbọ́ ohun tí Ọmọlára Adéníjì tó wí? Ó ní òun ò fẹsẹ̀ ṣe mọ́. Ó ní kò sí iṣẹ́ kan tí òun ó máa ṣe wípé kí n máa mówó wálé kí òun ó máa fi jẹun, òun ni òun fẹ́, nítorí wípé ìyàwó titun ti wọlé. Ẹ sì wá máa wò ó, ẹsẹ̀ ayọ̀, ẹsẹ̀ alálùbáríkà ní ìyàwó ọ̀hún mú wọlé o. Nínú bá ń bí Ọmọlára Adéníjì, ó lóun ò ní fẹsẹ̀ pé òun ò fẹsẹ̀ ṣe mọ́. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ tẹ́ fi bá wa dá sí ètò tòní, òun náà ní 07047700064 náà ní 07047700064 náà ní ẹ ó fi pè wá sí. Ọmọlára Adéníjì.
Mò ń jẹ́ ọ.
Ọ̀lẹ́lẹ̀ ó torí iyán ó bá wọn gbódòroko, ó torí àmàlà bá wọn gbókùrọ̀yọ́. Ọ̀lẹ́ sùn àkùkọ́kọ ní ìdájí, ọ̀lẹ́ pòṣé sàràsà. Ó ní ilẹ̀ tó ti ya mọ́ náà níhun, olóko ń lo oko, ọ̀lẹ́ ò lọ, olódò ń lo odò, ọ̀lẹ́ ò lọ, iná ẹ̀wìrì ó ti ń kẹ́ ẹ̀ lágbẹ̀dẹ, ọ̀lẹ́ ń sùn ń hanrun hùn, ọ̀lẹ́ sùn kò ní rọ̀rí, ọ̀lẹ́ falala tọ́ lẹ́nu. Obìnrin tó bá ti sọ pé òun ò ní ṣiṣẹ́ mọ́, òun ni ọ̀rọ̀ mi ń bá wí, ṣé ìwọ ni?
Èmi àtijọ́ rẹ kọ́ lẹ́lẹ́jọ́, èmi àtàwọn mùtúmùwà ni, torí pé mo ti mọ̀ yìí pé èmi náà ni wọ́n máa tò sí lẹ́yìn òjàre. Bó o pè mí lọ́lẹ̀, ìwọ ló mọ̀. Bó o pè mí lọ́lẹ̀, o ṣe tó o ní faṣọ bojú. Báwo mo ṣe fẹ́ faṣọ bojú? Ẹ wò ó, ẹ bá wa lọ sójú òpó ayélujára, ẹ máa wò wá níbẹ̀ òjàre. Bẹ́ẹ̀ bá ti ń wò wá, ẹ pín in kó lọ fàfàfàfà lórí ètò yìí. Mo ṣoríire lètò tó ń bá afẹ́fẹ́ ṣọ̀rẹ́.
Bó ṣe jẹ́ lẹ́gbọ́n òun, ẹ̀yin ènìyàn, ẹ lọ sójú òpó ayélujára Ship FM Òkèhò, ẹ bá wa tẹ̀ ẹ́ kẹ́ ẹ jẹ́ kó rìn jìnnà. Bẹ́ẹ̀ sì ni ẹ sì tún lè wò wá lójú òpó Abẹ́rẹ́kẹ́rẹ́ So, Abẹ́rẹ́kẹ́rẹ́ So tàbí Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́. Ẹ bá wa like, ẹ bá wa follow ẹ, kẹ́ ẹ sì bá wa love ẹ̀ gan pẹ̀lú. A ti sí ojú òpó ọ̀hún kalẹ̀ náà nù láti bá wa pẹ̀kẹ́lù ìyàwó. Ó sọ pé òun ò ṣiṣẹ́ mọ́ nítorí wípé ọkọ fẹ́ ìyàwó míì lé, ó bá fẹ́ kó gbogbo bùkátà ilé lé ọkọ lórí. Ẹ̀yin ènìyàn, ọ̀rọ̀ rẹ o, kẹ́ ẹ bá wa dá sí i.
Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrò lẹ́ máa o.
Kí lorúkọ yín?
Mọ́mí cousin Àyẹ̀bọ́lá látòríta.
Ó yẹ bá wa dá sétò.
Ìlú òkè o.
Àǹtí Ọmọlára, ẹ fi sùúrù sí o. Ṣẹ́rí tóbìnrin bá wà tí ò bá ti níṣẹ́ lọ́wọ́, bó ṣe máa ń rí nìyẹn. Bàbá wa fẹ́ dé, bàbá wa fẹ́ dé.
Ó parí.
Tó kọ́ bá lọ fẹ́yàwó mi wọlé, ó máa yàtọ̀. Gbogbo ohun tó ń ṣe fún yín kò ní ṣe fún yín mọ́. Ṣé wá rí pàṣẹta ìnàyálé ni ìgbẹ́lájà fún ìyàwó náà. Kò sí àwọn ìlè mọ́ ṣe tó òun ní ọ̀padà tẹ́ńjọ́ kan. Tó ti ẹ̀yin ní kẹ́tẹ́ pámọ́ṣẹ́ ọwọ́ yín, ẹ̀mọ ohun tẹ́ ṣe jẹun.
Ẹni tẹpá mọ́ṣẹ́, àní wọn ò fẹ́ ṣiṣẹ́ mọ́, wọn ò ṣiṣẹ́ kankan mọ́, mo fẹ́ jẹ́ full housewife.
Ó fìtì yín kẹ́nẹsẹ̀ kọ́ máa gbé wálé fún yín kẹ́ máa jẹ́.
Kí ló dé ṣe fẹ́ bú mi ní ṣe bẹ́ẹ̀ ti bẹ̀ mí tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Fi ara rẹ balẹ̀, ìyá Kọ̀síìmù, ẹ̀yin talẹ̀ tòsí.
Èwo kò wọn ò tò sẹ́yìn ẹnì kankan.
Ẹ ṣiṣẹ́ ni o, iṣẹ́ lóògùn iṣẹ́.
Ìyá Kọ̀síìmù, ẹ̀yin talẹ̀ tòsí. Ah, ìyá Kọ̀síìmù, invalid vote.
Èwo ní falẹ̀ ẹ̀ wò ó, wọn ò tò sẹ́yìn ẹnì kankan, wọ́n gbà mí nímọ̀ràn ni, ìmọ̀ràn ló bá dé o. Wọ́n ti mọ̀ yí pé táwọn bá lọ tò sẹ́yìn rẹ, tí mo bá fi kọjá lórí táwọn ò ní kí wọn mọ́.
Ò ní kí wọn mọ́ torí pé wọ́n bọ́ sòdodo ọ̀rọ̀. 07047700064 náà ni. Hello, orúkọ yín?
Hello,
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kú ìrọ̀lẹ́, orúkọ yín?
Táyọ̀ láti Pàpó.
Láti ìlú Ìpàpó, ẹ bá mi kí ìyá Samuel.
Bẹ́ẹ̀ni.
Hello, à ń gbọ́ yín.
Ẹ ǹlẹ́ sà. Àǹtí Mọ́lára, ẹ fi sùúrù sí o.
Tó.
Ilé ọkọ ilé ẹ̀kọ́ ni o. Ẹ̀hẹ́n. Ohun tí dádì yín bá ti fẹ́, òun ni kẹ́ máa bá wọn fẹ́.
Tó.
Ẹ̀hẹ́n. Nítorí kẹ́ máa retí nọ́mbà 2 lẹ́yìn yín o.
Ẹ wò ó, nọ́mbà 4 gẹ́ ó wọlé.
Ẹ̀yin talẹ̀ tòsí láti ìlú Ìpàpó.
Torí ẹ̀
Ẹ̀yin abẹ́rẹ́kẹ́rẹ́ ni mo tò sí o.
Torí ẹ̀gẹ́ mo fi níwọ̀n òṣìṣẹ́ kí nọ́mbà 4 lè tètè wọlé, kí n jẹ́ full housewife, kí n máa nẹsẹ̀ gbọ́rọ́gọ́dọ́ gbogbo bùkátà. Ẹ mọ̀ pé tí bùkátà bá ti pọ̀ lọ́rùn rẹ̀, kò ní lè fẹ́yàwó mi mọ́.
Wọ́n ní ẹ̀yìn mi làwọn tò sí.
Ẹ wọ́n pé kí wọ́n má tò sẹ́yìn rẹ̀.
sógbọ́. 07047700064 náà ni, 07047700064 náà ni ẹ fi láǹfààní láti pè wá sí. Hello.
Hello, ẹ
Hello.
Hello, Ẹ kú ìrọ̀lẹ́, orúkọ yín?
Hello, ẹ kúrọ̀.
Ẹ kúrọ̀lẹ́ o.
Orúkọ yín?
Ìyá ọdún ni ò láti ìlú Ìgbòho.
Láti ìlú Ìgbòho.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò ní bú Gbòho, ṣe bẹ́ẹ̀ gbọ́ bó ti búlù àdarí àmọ́ ẹ̀ṣọ́ níbẹ̀.
Ẹ àti Ọmọlára, ẹ ní sùúrù.
So
Ẹ̀yin ọkọ ìyàwó kò bá fẹ́ mẹ́rin náà déédéé ni. Ẹ̀yin ẹ mọ̀ ṣiṣẹ́ mọ́ jàre. Ẹ fi sọ ẹ mọ́ sùn. Agbára rẹ̀ ti ka ni.
Ló fi fẹ́ yàwó mi.
Agbára rẹ̀ ọba ka, kò ní fẹ́ yàwó mi.
So ẹ̀yin tálẹ̀ tò sí.
Ẹ̀yin Ọmọlára ni jàre.
Ẹ ṣe jàre, ẹ ṣe jọ.
Pé kí Ọmọlára máa sùn kalẹ̀, kò sí ìyọnu, ó di one one one.
Wò ó, wọ́n ní máa sùn kalẹ̀, kí n máa sùn, kí n máa jí, torí pé olówó lọ́wọ́ ló fi lọ fẹ́ yàwó mi.
Ẹ kò sí ìyọnu.
Wò ó ẹ.
Ọjọ́ tó ń bí ṣe bó máa jẹun àsìkò. Kò sí ìyọnu.
Bí ń jẹ ìyàwó rẹ̀ ò ní jẹ ni, torí ẹ̀ ní òfin ní ṣiṣẹ́ mọ́.
So mọ̀ yí pé ìyàwó tuntun tó ṣẹ̀ wọlé, ẹsẹ̀ alálùbáríkà ló mú wọlé. Ó níṣẹ́ lọ́wọ́, ọ́fíìsì ìjọba tó ga ló ti ń ṣiṣẹ́.
Àbí?
Ó sì ń lọ bí iṣẹ́ rẹ̀ lójoojúmọ́.
Àbí?
Ẹ ìwọ mọ́ sùn kalẹ̀, àbí?
Wọ́n máa sùn ní torí pé olówó lọ́wọ́ ló fi lọ fẹ́ yàwó mi.
Àìsípẹ́ nàìró fábùké.
Gbogbo mùtúmù wàṣọ́hun tí mo ṣe dà bí ò dáa.
Hello, orúkọ yín? 070477064 lójú òpó ayélujára. Alábẹ́lówó Suliat kò fowórọlá, ẹ káàbọ̀ sórí ètò. Badmus Mujib, ẹ̀yin náà ẹ káàbọ̀ sórí ètò. Ọlábísí Moshood, ẹ káàbọ̀ sórí ètò. Adépọ̀jù Peter, ẹ mà káàbọ̀ sórí ètò wa. Bámijí Àyẹ́kúnlé, ẹ káàbọ̀ sórí ètò. Ìlú wọlé tí ń wò wá, orílẹ̀-èdè wo ni? Ẹ fi sí ojú òpó ayélujára ká lè mọ gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí ń fẹ́ dé. Hello, orúkọ yín?
Hello, ẹ kúrọ̀.
Ẹ̀rọ ẹkú ọ̀lẹ́ o.
Ẹ kú ìrọ̀lẹ́, orúkọ yín?
Sípò ní bàjẹ́ o.
Àmì bọ̀dá Wálé.
Wálé ọmọ olówó aṣí látàkì kingdom lókè o.
Ẹ̀hẹ́n, ó yẹ bá wa dá sétò.
Iṣẹ́ òun ọdún ní kẹ́ tó máa ṣe pẹ̀lú iṣẹ́ tó ti wà nílé fún yín.
Àbí?
Kẹ́ tó pọnmi sínú ilé, kẹ́ tó fọ àwọn aṣọ, kẹ́ tó dáná, kẹ́ tó tọ́jú àwọn ọmọ.
Àbí? Àbí?
Ọ̀rọ̀ lọ́hùn.
Wọ́n fẹ́ pín ilẹ̀, wọ́n fẹ́ pín ilẹ̀.
Àbí bọ̀dá Wálé?
Abátibó ẹ ti tẹ́lẹ̀ abẹ́ ẹ̀ yẹn.
Àbí mo ti.
Wọ́n tún máa sọ pé kẹ́ máa yí iṣẹ́ kẹ́ káàkiri. Ẹni yóò sọ bá ń túbọ̀ irú iṣẹ́ ojú bá ní lọ́wọ́ ẹ̀ sàmójútó iṣẹ́ inú ilé bẹ́ẹ̀ ń ṣe.
Àbí?
Ẹ má jẹ́ ohun ìní níbi eléyìí.
Àbí?
Ẹ lẹni ilé. Má jẹ́ ọba ilé ẹrù kọ́ má gba báàgì mọ́ yín lọ́wọ́ o. Torí náà gbọ́ ẹ̀yìn yín ni mo wà o. Kò jẹ́ bó ṣe jẹ́ o. Wálé ọmọ olówó aṣí látàkì tó
Bọ̀dá Wálé, ẹ ṣé, torí ẹ̀ ni mo ṣe pè yín pé ẹni bẹ́ẹ̀ ni gbogbo ẹ mo mọ̀ pé ó pè.
Invalid vote ní ìbò Bọ̀dá Wálé. Invalid vote náà ní ìbò Bọ̀dá Wálé.
Mo ti mọ̀ pé bẹ́ẹ̀ ni gbogbo òsí lẹ́yìn mi, ẹ̀yìn mi ni bọ̀dá Wálé máa tò sí o.
Bọ̀dá Wálé ní ẹ̀yìn yín ni mo tò sí.
Máa yanjú ẹ̀. Mo ti mọ̀ pé ńgbà tí mo ti dákọ̀ Adéníjì Ọmọlára, ó sọ wípé ìfalítò nìbò wò ó. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́, bọ̀dá Wálé tún ti fún mi nímọ̀ràn dáadáa. Wọ́n ní máa ṣiṣẹ́ ilé, wọ́n ní máa tọ́jú ilé, kí n pọnmi, kí n fọ èwo ni fọlẹ̀.
Wípé kó ọmọ tọ́jú ilé, máa fọlẹ̀. Kò sí yọnu.
Wò ó, bọ̀dá Wálé, ẹ ṣé, mo dúpẹ́ jàre.
Office assistance ló di, kò sí yọnu.
Fún ta ni?
Ìwọ náà ni. Ó fọlẹ̀, ó fọṣọ, Ó fọ bọ́, ó fọ gbogbo ẹ̀, ó nu gbogbo tẹlifíṣàn, ó nu gbogbo ara ògiri, gbogbo sẹ́ẹ̀lé pátá.
ó fọlẹ̀. Ẹ wò ó. Ẹ bí iṣẹ́ ilé ní gbogbo mùtúmùwà, ẹjọ́ jàre, ẹ bá wa dá sétò.
Máa wà nílé gbọ́rọ́gọ́dọ́.
Ẹ bí mo bá wà Bí mo bá wà nílé, gbogbo ohun tí mo bá jẹ ṣòbó máa gbé e wá, gbogbo bùkátà ṣe bí wọ́n lo ní ẹ̀lú ẹ̀ kúrọ̀ lẹ́ o.
Ebi ó pa ọ́. Ẹ̀ ló orúkọ yín?
Ètò.
Ọlọ́run ló ń tò ó.
Màmá Wẹ́rẹ́ láti ìlú Ìràwọ̀ àti Isbo Local Government.
Màmá dáadáa, ẹ bá wa dá sétò.
Àǹtí Ọmọlára.
Yes ma.
Iṣẹ́ kì í pa ni, ayọ̀ ní pààyàn. Ẹni tí ó bá ti fa irun dúdú ṣiṣẹ́ yóò fi irun funfun gbàárù.
Mi ń dáhùn mọ́.
Tó ń gbọ́.
Ẹ jẹ́ á ṣiṣẹ́ ni, ká jọ fọwọ́sowọ́pọ̀ ká lè tọ́jú àwọn ọmọ wa. Tí wọ́n bá bu àpò 5 fún ọmọ, bàbá yẹn pápò kan àti wàsó nìyá bá ní, yóò fi kún ti bàbá.
Ẹ wò ó.
Bọ́bá fẹ́yàwó 20, tó fẹ́yàwó 30, ìwà tí kálukú bá ń kọjá ní èyí ó fi lò fẹ́ fún. Èyí tẹ̀ ń sọ ní níìsín, tó bá lọ fẹ́yàwó mi, nígbà ìyàwó mi dé níìsín, tóun bá tẹpá mọ́ṣẹ́ tí wọ́n jọ ń discuss, tí wọ́n jọ dis, ó rí kọ́yàwó kalẹ̀ kò fẹ́ràn rẹ mọ́, kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Débẹ̀ jọ kẹnubẹnu ńgbà tẹ wà lẹ́yìn tí òun.
Ó da àjọ kẹnubẹnu mọ́ báyìí.
Fara rẹ balẹ̀, jẹ́ ìyá sọ̀rọ̀.
Bàbá Wẹ́rẹ́, ṣé ó dàbọ̀ jàre.
Bàbá wo tuntun bàbá Wẹ́rẹ́?
Màmá Wẹ́rẹ́.
Hello. Àlọ́ oníyàwó kì ò ní fẹ́ méjì, oníyàwó méjì ò sì ní fẹ́, oníyàwó mẹ́rin ò ní fẹ́ yọ̀kẹ́. Bóníyàwó kan bá fẹ́ fẹ́ mẹ́rin, yóò máa bọ́ ti ni.
Yóò máa bó ti níbi àsìkò wà yìí nìsín.
Màmá wẹ́rẹ́.
Iṣẹ́ ẹni lọ́kọ ẹni, Ọlọ́run wà pẹ̀lú alẹ́yìn abẹ́rẹ́ kéré lèmi wà o.
Màmá
Iṣẹ́ ni o.
So ti kò sí mọ̀ pé màmá, mọ̀ pé màmá.
Màmá wẹ́rẹ́. Ẹ ṣe bí màmá ti sọ̀rọ̀ tán, jẹ́ ń dá màmá lóhùn jàre.
Kò sí à ń dáni lóhùn.
Kí ló dé tó fi ní ilé dá wọn lóhùn? Ẹ wò ó, màmá wẹ́rẹ́, èmi ò ní ṣiṣẹ́.
Yes or no?
Bí ò bá tẹnu bọ̀ mí lẹ́nu mọ́, kó máa gbẹ́nu rẹ̀ lọ sọ́hùn. Túláàsì kọ́, kí ló ń jẹ́ ìfẹ́? Ìfẹ́ ti lọ tipẹ́tipẹ́. Àníṣe òun ò ní ṣiṣẹ́ mọ́, gbogbo bùkátà òun ló máa máa gbọ́. Àti pé ṣó dáa kóbìnrin ó máa ṣiṣẹ́ ni? Kò dáa lọ́dọ̀ tèmi.
Kò dáa kóbìnrin ó ṣiṣẹ́. Alápá má ṣiṣẹ́. Ọ̀lẹ ajẹgbóró dàgbà. Hello, orúkọ yín?
Ẹ kú ìrọ̀lẹ́ o.
Hello, ẹ kú ọ̀lẹ́ máa ọ̀rẹ́ sá, ẹ kú ètò.
Ọlọ́run ló ń to orúkọ yín.
Wọ́n ní ìbejì ní látàrí tòrò òkè o.
Ó yẹ bá wa dá sétò.
Àǹtí Mọ́lára, mo bẹ̀ yín o, ẹ ṣiṣẹ́ o. Iṣẹ́ lóògùn, iṣẹ́ aṣọ lóògùn òtútù torí àwọn ọmọ. Ọlọ́ọ̀ni tí wàá ní akọjúdọkọ róṣọ. Obìnrin tí ò bá ṣiṣẹ́ yóò máa kọjúdọkọ róṣọ ní gbogbo nǹkan tó bá fẹ́ gbà. Bí ò bá sì rọ́wọ́ ọkùnrin kò lè ṣe é. Ẹ má sì sọ̀rọ̀ ayé dẹni yẹ̀yẹ́ láwùjọ, ẹ ṣiṣẹ́ o. Iṣẹ́ lóògùn iṣẹ́ o, á jèrè àwọn ọmọ. Ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣiṣẹ́ o. Ẹ̀yin abẹ́rẹ́ kéré ni mo tò sí o. Ẹ kú ètò àgbẹ̀tìjọ́ mẹ́jọ
Ó di 10-1 070477064 náà ni.
O tún parọ́ kún.
Ìbò wa di 10-1. Ìwọ ní wànú èmi ti ní.
Ìbò rẹ̀ bá di 10-1 kó di two. Ẹ̀lú, ẹ kú ìrọ̀lẹ́ o.
Ẹ kúrò lẹ́sà ọ, ẹ kúrò lẹ́mà.
Kí lorúkọ yín?
Tajudeen láti ìlú àgọ́ ààrẹ.
Ó yẹ bá wa dá sétò.
Àǹtí Mọ̀lára, ẹ jẹ́ ẹ ṣiṣẹ́ o, torí kẹ má fi ọ̀nà wọ ọkọ kọ́kọ́ tó kọ́ wá múlẹ̀ kẹ́yìn ní ó lè máa múlẹ̀ tàbí gọ́ọ̀tọ̀ fi máa bẹ́yìn náà lé ọkọ. Àwọn ìyàwó tó bá tó bá yín náà, tí wọ́n bá béèrè owó ata ní owó ròyọ̀ ní tí ọba sọkọ ńlé, ẹ lè máa fún wọn. Ẹ dákun, ẹ gbìyànjú, ẹ ṣiṣẹ́.
Ṣé Èmi ní máa fún àwọn ìyàwó tó wà lẹ́yìn mi?
Tí ọba sọkọ yín lé, ẹ lè ẹ̀pù ọkọ àjọ wà náà ní ìfẹ́ náà ní gbogbo ẹ̀.
Àbẹ́ ẹ̀rọ Ọlọ́run, Ọlọ́run dáadáa.
Lẹ́yìn abẹ́rẹ́
Ẹ pẹ́ tó wà lẹ́yìn abẹ́rẹ́ kéré Adégbìtẹ́, ẹ wò ó, bẹ́ẹ̀ ni kẹ́kẹ́ ò sí lẹ́yìn mi àti pé àwọn yẹn tiẹ̀ ti wà lẹ́yìn mi.
So ti rí báyìí? Mo ti sọ fún ọ.
Àwọn bíi mẹ́ta ló ti wà lẹ́yìn mi, abẹ́rẹ́ kéré kẹ̀ fi rọ́mọ́ ni.
Mo ti sọ fún ọ wípé o ò ní rẹ́nì kankan tò sẹ́yìn rẹ̀.
Ẹ wò ó, bẹ́ẹ̀ wà Èwo ni ìnírẹ́nì kankan? Ṣé nǹkan gbogbo àwọn tó ti wà lẹ́yìn mi? Ẹ wò, ẹ má bẹ̀ mí o, nítorí wípé ó lówó lọ́wọ́.
Àwọn ta ni? Ta ni ń bẹ̀ ọ́? Ẹnìkankan ò bẹ̀ ọ́.
O gbọ́, wọn á sọ wípé àǹtí Mọ́lára, ẹ dákun, ẹ ṣiṣẹ́.
Èwo ni ẹ dẹ́kun?
Ẹ wò, àní ẹ má bẹ̀ mí lórí ètò tòní.
Alẹ́ nìkankan ò bẹ̀ ọ́.
N ò ní ṣiṣẹ́ kankan lórí ètò tòní, n ò ní ṣiṣẹ́ o.
Má tanra rẹ.
Gbogbo iṣẹ́ tí mo ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo ẹ̀ ni mo ti fi sílẹ̀. Mo fẹ́ wà nílé ni, kó máa ra ta, kó máa ra yọ̀, kó máa ra magí, kódà kó ra lùbọ́. Ẹ̀lú, ẹ kú ìrọ̀lẹ́ o.
070477064 náà ni. Kí n ra magí, kí n ra yọ̀, kí n ra ta.
Kó ra magí, kó ra yọ̀, kó ra ta, kódà wọn ò tún dá owó ìṣáná dè é pé bí bàbá wa bá dé la tó máa ra ìṣáná ṣe bóun ló fẹ́ yàwó mi.
Kí n Ó sì tún máa dájọ́ níbi owó tí n bá fún ọ.
Èwo làjọ, èwo làjọ tí màá dáńbi owó tó o bá fún mi? Ṣé mọ̀ pé ó lè gbé bùkátà ló fi lọ fẹ́yàwó mi?
Àbí ó máa dájọ́ ọ̀sẹ̀ẹ̀sẹ̀. Ó tún dájọ́ àdúgbò.
Gbogbo bùkátà pátápátá òun ló máa gbé e, wọn ò ní gbé kankan mọ́.
Mo ló dájọ́ ọ̀sẹ̀ẹ̀sẹ̀, ó tún dájọ́ àdúgbò.
Èló ló fi sílẹ̀ tó ń dájọ́ ọ̀sẹ̀ẹ̀sẹ̀, tó ń dájọ́ àdúgbò? Àní kí bùkátà lè wọ̀ ẹ́ lọ́rùn ni mo fi ní ṣiṣẹ́ kankan mọ́. Ẹ̀ ló, ẹ kúrọ̀lẹ́ o.
Hello.
Ẹ̀lú, ẹ kúrò lẹ́wọ̀n.
Ẹ kú ìrọ̀lẹ́, orúkọ yín?
Wọ́n mi ń sá láti ìlú Gọ̀gọ̀.
Láti ìlú Ìgàngàn, à ń gbọ́ yín o.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Kí wọ́n ṣiṣẹ́ lọ́dà o, kóbìnrin ṣiṣẹ́ lọ́dà o. Gbogbo nǹkan tá a bá fẹ́ rà, ká má máa jókòó dà àwọn ọkùnrin.
Tó ń gbọ́.
Wọ́n
Tọ̀, ẹ̀yin talẹ̀ tòsí?
Ẹ̀yin dáàdì mo tò sí ohun ètò sẹ́yìn.
Ẹ èwo la ẹ wò, ẹ ṣe àjọgbọ́ tọjọ́ tí ń bọ̀ láyọ̀.
Ẹ sọ pé ẹ̀yin abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́.
Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́, gbogbo àwọn èèyàn ti mọ̀ ẹ́ o ní wọ́n sọ wípé tó bá ṣe pé mi ni wàá ti tutọ́ sókè, wàá ti fojú gbà á.
Ó ti parí, wọ́n ti sọ yí pé ẹ̀yin abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́, èmi èé ṣe dádì.
Ìwọ ló mọ̀. Ó ní wọ́n sọ wípé ẹ̀yin abẹ́rẹ́kẹ́rẹ́ Wò ó, bọ̀dá ni ọ̀. Bọ̀dá Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́.
Ṣé dádì lórúkọ mi? Ṣé mo ti tó dádì?
Ẹ wò ó, Gbogbo ẹ̀yin mùtúmù, ẹ máa gbọ́ jàre, àní wọn ò ní ṣiṣẹ́ kankan.
O ò ní ṣiṣẹ́ kankan.
Nítorí pé ó ti lọ fẹ́yàwó mi, èmi náà máa wà nílé látàárọ̀ ṣúlẹ̀ ní gbogbo ohun tá a bá fẹ́ rà ó di wọ̀ lọ́rùn rẹ̀.
Kò sí ìyọnu.
Àbí ò dá ní gbogbo ẹ̀yin mùtúmù wà.
Ètò Mosoríire ló ń lọ lórí ẹ̀rọ agbágbé láti ìkànnì wa, ìkànnì CP 9.1 FM, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé ọ̀kan pọ̀n. Níbẹ̀ la lé tipátipá sí bí ẹni akàn lérè, bí ẹni afẹ́rẹ́ kan. Níbẹ̀ náà la wà tẹ́ ẹ ti ń gbọ́ wa gbogbo mùtúmùwà. Ìkéde àti ìpolówó ọjà yín lórí ètò wa ó ṣe kókó.
Ẹ má gbàgbé wípé ètò Mo Soríire làá fi ka káàdì ní ìkànnì wa níbí. Ẹ̀yin náà ẹ wá ra káàdì kábàá yín fi kí gbogbo àwọn olólùfẹ́ yín o, lówó tí ò gún pa, owó tí ò gara ní pẹ̀lú. A ó ṣe kinní ọ̀hún yóò dùn gbọ́ngbọ́n ó sì kán sí i. Ẹ wá ra káàdì sórí ètò Mo Soríire. Mo Soríire lètò, ètò náà ní Mo Soríire. Ètò ọ̀hún ń sun sápá wájú, ẹ̀kú kalẹ̀. Hello, ẹ kú ìrọ̀lẹ́ o. Orúkọ yín, ìlú wo lẹ̀ ti ń pè?
Láti wéré la fi ń pè tèmi tọ́.
À ń gbọ́ yín o, màmá.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Àǹtí Mọ́lára, ẹ máa ṣiṣẹ́ o, iṣẹ́ lóògùn iṣẹ́ o.
Tó.
Ẹ má fi wàhálà pọkọ o.
Ah, ṣé ẹ gbọ́ pé ó fẹ́yàwó mi ní ṣé mo fẹ́ fi wàhálà pa á ni?
Ṣé bẹ́ẹ̀ ti gba 10 million abẹ́ ẹ̀gbá ni?
Ah, ẹ wò, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ₦10 million lẹ̀ jàre.
Kò tún ṣiṣẹ́ mọ́ ní ọ̀rọ̀.
N ò ní ṣiṣẹ́ kankan.
Kò tí ì mọ́dó tí ọ̀dà ọ̀run lá sí.
Ẹ má pọkọ o.
Kí n má pọkọ?
Ẹ
Ṣé bí olówó lọ́wọ́ ló fi.
Full house wife o.
Ẹ ó dẹ̀ ṣeun, ẹ ṣé, mo ti gbọ́ mọ̀.
Ẹ̀yin talẹ̀ tòsí.
Ẹ̀yin dádì wa ni.
Ẹ̀hẹ́n, ẹ ṣe àjọgbọ́ tọ̀sẹ̀ tí ẹ ṣe ẹ ṣe ẹ ṣe àjọgbọ́ tíjọ́ mẹ́jọ láyọ̀.
Ẹ sọ yín pé ẹ̀yin Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́.
Ah, Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ jò ló fẹ́ pa èrú tí ó jẹ́.
Èrú wo?
Ẹ ó kú mọ̀ yí pé Ọmọ jẹ́jẹ́ lèmi.
Ṣé kí n má sorúkọ mi fún wọn ni? Ọmọ jẹ́jẹ́ wo?
Ibi tó bá
Ọmọ jẹ́jẹ́ tẹ ẹnu rẹ̀ ti mú ju ọ̀gá lọ.
Ibi tó bá bomi síbẹ̀ ló máa bá mi.
Ẹ ọmọ jẹ́jẹ́ wo?
Ṣọmọ yìí pé tó bá jẹ́ pé ìwọ ni wàá ní "Mm-mm, kò sí àǹtí, kò sí madam."
Tó o bá ti lè yára sọ orúkọ rẹ fún wọn, kò sí láì fí.
Kí ló dé tó tún parọ́ mọ́ iṣẹ́ yìí?
Èwo ni iṣẹ́ yìí?
Ah, Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́, ọ̀rọ̀ rẹ tojú sú mi.
Ọ̀dà invalid vote ní ìbò wọn sọ ti parí.
Àìmọye invalid vote, ìbò tó ti yẹ kó sọ wípé kò wọlé tó ti ń pẹ́ yá. Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kú ìrọ̀lẹ́.
Kí lorúkọ yín?
Orúkọ yín?
Mr. Abẹ́rẹ́kẹ́rẹ́ àti àǹtí Adéníjì.
Yes sir.
Michael Babalọ́lá láti Ayétòrò Òkè Òkè o.
À ń gbọ́ yín o, Mr.
Ẹ káàbọ̀.
Michael.
À, iṣẹ́ da kéèyàn òṣìṣẹ́ o. Kí ọkùnrin ó ṣe, kóbìnrin ó ṣe, òun láti máa ran ara wa lọ́wọ́ o. Àǹtí Ọmọlára, ẹ ṣiṣẹ́ o. Ẹ̀yin Abẹ́rẹ́kẹ́rẹ́ ni mo tò sí o. Michael Babalọ́lá láti Ayétòrò Òkè.
Ẹ ṣe àdúpẹ́, àwùjọ gbọ́ tọ̀sẹ̀ tó ń bọ̀.
Ṣó o ti gbọ́ báyìí? Àwọn àgbàlagbà wọ́n ń bá ọ sọ̀rọ̀.
Èwo ni ṣé o ti gbọ́ báyìí? Jẹ́ kí n sọ tẹnu mi. Èwo ni ṣé o ti gbọ́ báyìí?
Ọyá, mọ́ ọ sọ tẹnu rẹ.
Kò wù mí ni, kò wù mí. Ohun tí ò bá sì wù mí ò wù mí, kò sẹ́ni tó lè bá mi sọ lórí ètò tòní. N ò ní ṣiṣẹ́ kankan pẹ́, mi ì ní ṣe é.
Ẹ bọ́ ọ bá ṣiṣẹ́ pẹpẹ, bọ́ ọ bá ṣiṣẹ́ kankan pẹ́, ṣe bí ó ṣàlẹ̀ èrò ko ráńdà.
Èwo ló kó ráńdà?
Mo fẹ́ dáko kan sí ráńdà kó máa lọ mójútó.
Mo rò pé Mo rò pé o mọ ohun tó sọmọ lórí ètò tòní. Èwo ló fẹ́ dáko kẹ́ sí ráńdà? Ṣó dìgbà tó bá lọ sí ìlú tí wọ́n mú ẹ mọ́lẹ̀? Èmi gan ni wọ́n pè pé wò ẹ wò, Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ tí ń wò ẹ bá ń mú un mọ́lẹ̀.
Ó pè wọ́n yí pé mo ti ń lọ sí ìlú à.
Èwo ni tó bá ti délé iṣẹ́, gbogbo yín máa pariwo ọmọ òyì ráńdà, ọmọ òyì ráńdà. Ẹ wò ó, Ọláyẹmí, ṣé o gbóhùn ẹnu mi? Mo fẹ́ bẹ́ẹ̀.
Gbogbo àwọn wo ní ń pariwo pé òyì ráńdà?
Wò ó, gbogbo àwọn wo ló ń pariwo pé òyì ráńdà? Kí ni tiẹ̀ níbẹ̀ ò jàre? Bó bá lọ tó òyì ráńdà, ṣe bí wọ́n máa mú ọ ni. Wọ́n ní kó yí ráńdà, ṣe bí wọ́n rìn ọ́ lọ́wọ́ pé kó yí ni. Wọ́n lò sámọ̀ pé ó yẹ kó yí, wọ́n sì ló yẹ kó yí. Èwo ló wá dé? Kí ló dé tí gbogbo yín sọ mí di ọmọ òyì ráńdà?
070477064 náà ni ẹni ọba délu àti òyì ráńdà ọjọ́. Hello, orúkọ yín?
Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ̀lú, ẹ kú ọ̀lẹ́ o, ẹ kú ètò.
Kí lorúkọ yín?
Mọ́mí Emmanuel láti òkè òní o.
Láti ìlú òkè ó yẹ bá wa dá sétò.
Àkú ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Ọlọ́run ló
Ẹ má jẹ́ àwọn ọmọ ọkùnrin pé torí fọ́fẹ́yàwó pa àní ṣiṣẹ́.
Yes ma.
Ẹ já fún wọn lọ́lọ́run lọ́wọ́ ni.
Ohun màmá yìí tiẹ̀ tutù.
Ẹ já fún wọn lọ́lọ́run lọ́wọ́ ni. Ẹ jẹ́ á ṣiṣẹ́ ká lè jàre iṣẹ́.
Màmá, èwo la tún búrọ̀?
Ẹ ti gbọ́.
Mo ti gbọ́, mo ti gbọ́.
À ń gbọ́ yín
Ẹ fún wọn lẹ̀, ṣùgbọ́n kókó ibẹ̀ náà ni pé iṣẹ́ là ṣe là fi jàre òṣì.
Tó.
Ó dáa.
Ẹ̀yin talẹ̀ tòsí.
N ò tò sẹ́yìn ẹnì kankan. N ò tò sẹ́yìn.
Ẹ̀yin talẹ̀ tòsí. Ah, ó ti fún màmá ní expo.
Ṣé o ti rí i pé màmá ti lọ? Èmi gangan ni màmá fẹ́ bá sọ̀rọ̀ lórí ètò tòní. Wọ́n ní ọmọ Ó tẹ́ mi lọ́rùn.
Invalid vote náà ni. Èmi ti ní twelve zero.
Nígbà tí o kó kíkan má ní ara ó pè mí. O gbọ́ ohun tí wọ́n ní ọmọlára ẹja fi wọ́n lẹ̀ fọlọ́run kí n máa ṣiṣẹ́.
12-0 náà ló ní. Èwo làbúrò fi wọ́n lẹ̀ fọlọ́run?
Màmá bá mi sọ̀rọ̀ lóhùn tó relẹ̀.
Màmá, ṣé tí ọkùnrin bá ti fẹ́ ìyàwó kejì, ó ti di wípé kẹ́ ẹ yọ̀ǹda ẹ̀ fọlọ́run àbí kí la gbé kí la jù?
Ẹ wọ́n yọ̀ǹda ẹ fọlọ́run, Ọlọ́run ló lè ṣe.
Ìyá alẹ́ aláṣọ ní ìlú Ìṣẹ́yìn.
Màmá dáadáa.
Ṣe é gbọ́ báyìí? Ọmọlára Adéníjì ó sọ wípé òun ò ní ṣiṣẹ́ mọ́. Ẹ̀ ló orúkọ yín?
Hello, akó ètò sa o.
Ọlọ́run ló ń ṣètò.
Orúkọ mi ni Ìyáàfin Adépọ̀jù láti òkè.
Láti ìlú òkè o.
Ìlú Òkè o.
À ń gbọ́ yín o, màmá.
Ò àǹtí Ọmọlára ni èmi fẹ́ bá sọ̀rọ̀ o.
Mò ń gbọ́.
Ó yá, ń tẹ́tí.
Kọ́ ṣiṣẹ́ lọ dára o.
Mi ò ṣiṣẹ́, má bẹ̀ mí.
Iṣẹ́ lóògùn iṣẹ́ o.
Kò kàn mí.
Torí obìnrin tí ò ṣiṣẹ́ ń fìyà pamọ́ ni o.
Tó.
Ní fi ìyà ṣeré.
Tó.
Orúkọ Jésù, ìyà ò ní jẹ wá àwọn ìṣiṣẹ́ o.
Àmín. Ẹ̀yin talẹ̀ tòsí?
Ifá wo, òun ò tò sẹ́yìn ẹnì kankan, ó ti rí.
Invalid vote.
Wọ́n ìgbà tí wọ́n wọlé sórí ètò yìí, wọ́n ní àǹtí Ọmọlára Adéníjì mo fẹ́ bá sọ̀rọ̀. Ṣé orúkọ rẹ̀ tuntun jẹ́ Ọmọlára Adéníjì ni?
Àǹtí tí wọ́n ń pè ọ́ yìí gan-an yìí ti ń fún ọ ní lífà.
Ọ̀dà, ẹ pè mí màmá.
Yìí ti ń jẹ́ kí orí rẹ̀ ó máa wú jọrùn rẹ lọ, àbí àǹtí Ọmọlára?
Ọ̀dà, ẹ má ẹ má pè mí láǹtí Ọmọlára mọ́.
Àǹtí Ọmọlára.
Inú tí ń bí abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́. Ẹ má pè mí láǹtí mọ́, ẹ pè mí lọ́mọlára Adéníjì, kínú ó yé bí ọ.
07047700064 náà ni lẹ́ẹ̀fi bá wa dá sétò tòní. 07047700064 náà ni. Lójú òpó ayélujára, àwọn èèyàn ti pọ̀ níbẹ̀ ohun tí wọ́n ń kí wa. Abraham Iroko Olúwadámiláre, wọ́n ń kí wa. Bẹ́ẹ̀ ni Raji Nasrulai, wọ́n ń kí wa lórí ètò tòní. Ganiu Taiwo, àwọn náà wọ́n ti kí wa. Ọlárẹ̀wájú Kọ́hìndé láti ìlú Adó Àwáyè, wọ́n ń kí wa. 07047700064 náà ni lẹ́ẹ̀fi bá wa dá ṣètò tòní. Ẹ̀ ló orúkọ yín?
Hello, àǹtí Mọ́lára.
Yes ma, wọ́n tún ti pè mí láǹtí.
Àǹtí Mọ́lára, ẹ máa ṣiṣẹ́, iṣẹ́ lóògùn ṣe àṣepọ̀ owó.
Tó, kí lorúkọ yín?
Tọkọ yín bá ti ń mú wá, ẹ̀yin náà máa dájọ́, ẹ máa ná, ẹ máa lọ, ẹ máa yọ lójú ọkọ yín.
Tó, ẹ tí ẹ dárúkọ.
Ẹ má torí pọ́kọ yín fẹ́yàwó ń gbà ní lẹ́ẹ̀ máa fẹ́, lẹ́ẹ̀ máa fún àyè sí, lẹ́ẹ̀ máa da lẹ́wà.
Ó dáa.
Abẹ́rẹ́ kéré náà máa gba tí yẹn máa fi ṣe ara yín gbà tí bá ti wà lọ́wọ́ yín.
Ẹ tí ẹ dárúkọ yín fún wa kẹ́ ẹ tó bá wa dá sétò o.
Orúkọ mi ni Ìyá Nẹ̀sí láti Ìlérò o.
Ẹ̀yin talẹ̀ tòsí, ìyá Nẹ̀fí?
Mo tò sẹ́yìn ẹnìkankan, ìyá Ànàfí, ẹ ṣé
Ẹ̀yin abẹ́rẹ́ kéré ni mo tò sí o. Ẹ ṣiṣẹ́ o.
Ọba tán fọwọ́ bojú o.
Èwo ni kí n fọwọ́ bo?
Fọwọ́ bojú, ìyá Nàfí, ẹ kárí láyé, ẹ ṣeun.
Èwo ni kí n fọwọ́ bojú níbẹ̀ ó jàre?
Wò mí, jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ kan fún ọ.
N ò wẹ́, kódà wo òrójú rẹ.
Lọ fi àǹtí tí wọ́n ń pè ọ́, lọ fi gbowó ní báńkì.
Wò ó, jẹ́ ká sọ̀rọ̀ gidi jàre. Gbogbo ẹ̀yin mùtúmùwà, mo ní wọn ò ṣiṣẹ́, ẹ má bẹ̀ mí mọ́.
Ṣé ọ̀rọ̀ gidi tó o fẹ́ sọ ni wípé o ò ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ ni.
O bí o ò bá ṣiṣẹ́, ò ń ṣẹ́wọ́ sí kí ló ń ṣẹ́wọ́ sí?
Èmi ò mọ̀.
Ò ń ṣẹ́wọ́ sí ebi ọ̀pàgbà fọwọ́ mẹ́kẹ́.
Èwo ni mò ń ṣẹ́wọ́ sébi ńgbà tí ó ṣe yí pé wo ò ní lọ síta lọ ṣiṣẹ́?
Tó.
Ìwọ máa lọ síta máa lọ ṣiṣẹ́, èmi máa jẹun nítorí pé o ti fẹ́ yàwó mi, òun ò ní ṣiṣẹ́ kankan mọ́. Ilé ni mo máa wà, ilé ni wọ́n wà. Bá fẹ́ ra gbá, bá fẹ́ rà wo, bó o bá tí ì dé àní dáná gan.
Ó sì tún ra sọ, àbí?
Tó bá yọ.
Ó tún ra bàtà àsìkò.
Mi ò ṣe ní raṣọ àsìkò bẹ́ẹ̀, wọ́n sì ra bàtà àsìkò síra mi lẹ́sẹ̀.
Ó sì tún ra ìpara.
Gidi.
Àti ìparun.
Gidi.
Ìpasẹ̀ ńkọ́?
Èwo lẹ̀ tún lò, ìpa ojú, gbogbo ẹ̀ ni wọ́n máa rà fún ọ.
Pátápátá gbogbo ẹ̀ ló gbọ́dọ̀ rà. Ohun tó mú ẹ lọ fẹ́yàwó mi, ó ti mọ̀ yìí pé gbogbo ẹ̀ ló gbọ́dọ̀ rà.
So
Ìgbà tó mọ̀ yìí pé ò lówó lọ́wọ́, ò ní lọ tẹ́rí sí i, ṣùgbọ́n ní báyìí wọn ò ṣiṣẹ́ kankan mọ́, wọn ò dá wà nílé ni.
Hello, orúkọ yín?
Hello, Àtúmọ̀lára.
Ẹ kúrọ̀lẹ́, orúkọ yín?
Ẹ kúrọ̀lẹ́. Táíwò ní láti ìlú Ọ̀ráká, mọ́mí Ayọ̀.
Ah, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Àǹtí Mọ́lára, ẹ ọ̀gbọ́n wọn níbi gẹ́gẹ́rẹ́ là ń bá gbà. Àǹtí Mọ́lára, ẹ máa ṣiṣẹ́ ṣe ti gbọ́.
Tó.
Àgbà ẹ ti dàgbà lé.
Toró ti fẹ́yàwó mi.
Gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yẹn, wọn ò sọ ti yín papọ̀ mọ́rọ̀.
Tó.
Ẹ ti dàgbà lé, ẹ máa ṣiṣẹ́, àǹtí Mọ́lára o.
Tó, ẹ̀yin talẹ̀ tòsí.
Iṣẹ́ là ń ṣe là fi jàre ìṣẹ́ o.
Ó dáa.
Ẹ̀yìn àǹtí Mọ́lára lèmi wà.
Ẹ̀yin àǹtí Mọ́lára lẹ wà.
Ẹ ṣé.
Ṣé kó má ṣiṣẹ́ ni àbí kó máa ṣiṣẹ́?
Ẹ wò, ẹ ṣé, mo dúpẹ́ jàre.
Kí wọ́n ṣiṣẹ́, ìmọ̀ràn lèmi fún wọn kí wọ́n ṣiṣẹ́.
Kó ṣiṣẹ́.
Wọ́n láwọn wà lẹ́yìn mi.
Kò sí ìyọnu, ẹ ti sọ yí pé ẹ̀yìn rẹ̀ náà lẹ́wà.
Ẹ ṣé,
Ẹ̀yìn rẹ̀ lẹ́wà ní tòótọ́ àbí?
Ṣo fẹ́
070.
Ṣo fẹ́ máa bribe wọn lórí ètò ni? Wọ́n láwọn
Èwo la mò ń béèrè ní ìbéèrè òfàjà.
Èwo ni ìbéèrè tó tẹnu mọ́? Kí ló dé? Wọ́n láwọn wà lẹ́yìn mi, ìmọ̀ràn ni wọ́n fún mi. O ò gbọ́ bí wọ́n ṣe rọra bá mi sọ̀rọ̀, bí wọ́n ṣe wọlé gan, inú mi ti dùn.
Àǹtí tí wọ́n ń pè ọ́ yìí ṣà ń dùn mọ́ ọ nínú.
Ìdùn mọ́ gidigidi.
Ẹ
Ta ló gbọ́ kó pè ọ́ ní bọ̀dá abẹ́rẹ́ kéré?
Lọ sí báǹkì kó lọ fi àǹtí Mọ́lára kó lọ fi gba owó ní báǹkì.
Ẹ wò ó, mo ní wò ní iṣẹ́ kankan mọ́ torí pé ó ti fẹ́ yàwó mi lé. Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ náà, ẹ kúrọ̀lẹ́ sá o.
Kí lorúkọ yín?
Àdúpẹ́, Orúkọ yín?
Orúkọ mi ni Ìyá Adéwùmí láti Ìlérò.
Láti ìlú Ìlérò, à ń gbọ́ yín o.
Bẹ́ẹ̀ ni wà. Àǹtí, iṣẹ́ ni ẹ jẹ́ á ṣe o.
Àǹtí, iṣẹ́.
Iṣẹ́ ni ẹ jẹ́ ká ṣe, ká máa ran ọkọ wa lọ́wọ́.
Tó.
Kápá bá fowó ọbẹ̀ sílẹ̀, jẹ́ àfikún kó lè tó jẹ.
Tó.
Iṣẹ́ ni iṣẹ́, iṣẹ́ ni kẹ̀kẹ́ yìí rere.
Tó. Ó dà.
Ẹkùn obìnrin tí ó bá ṣiṣẹ́ ọ̀bọ ìfọkọ rẹ̀ ra pẹ̀rẹ̀ rókó.
Tó.
Tó ti gbọ́ báyìí.
Ẹ ṣé o, á ṣe ti jọ́ mẹ́jọ láyọ̀.
Ẹ ṣé.
Lẹ́yìn ìbọ̀dá abẹ́rẹ́ kéré ni mo wà.
Ẹ ṣé, àdúpẹ́.
Tó o ti gbọ́, wọ́n ti pè mí ní bọ̀ọ̀dá kò parí. Wọ́n pè mí ní bọ̀ọ̀dá kò parí báyìí.
A ó jọ gbọ́ tọ̀sẹ̀ tó ń bọ̀.
Ṣó o ti mọ iye ìbò rẹ?
Ẹni kí n máa ṣiṣẹ́, kí n máa ràn án lọ́wọ́. Ṣé mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mò ń ṣiṣẹ́, àjọ ń gbé sí, àjọ ń gbé sọ́hùn. Àmọ́ pẹ́rẹ́ tó ti lọ níyàwó mi, bẹ́ẹ̀ ni mo bá yọ gbogbo ọwọ́, mo yọ ẹsẹ̀, mo yọjú, mo yọra. Bẹ́ẹ̀ ni mo yọ gbogbo apá mi kúrò ńbẹ̀ o jàre. Mo wá rò wípé kí ló tún kù, kí n kú dúró nílé, kí n má ṣiṣẹ́ kankan mọ́. Ìgbà tó bá rí i pé mi ò ṣiṣẹ́ mọ́, kò sáà ní bí mi wípé ó yá kí n bóun dá sí bùkátà. Òun tó ti mọ̀ yìí pé òun ò lówó lọ́wọ́, kò ní lọ fẹ́yàwó mi. Àmọ́ ńgbà tó ti fẹ́yàwó mi báyìí, mọ̀mí náà ti yọwọ́, n ò ṣiṣẹ́ kankan mọ́, mo ti jẹ́ full housewife nínú ilé o. Ẹ̀lú, ẹ kú ìrọ̀lẹ́ o.
Ẹ ní ẹ̀gbọ́n fẹ́ pè ní o. Ẹ̀lọ́ àti Ọmọlára.
Yes.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń tò ó.
Tí ibù ẹ̀mọ́ ní bàjẹ́ o.
Àmín.
O sí pẹ́fẹ́.
Láti ìlú àlá tí ń pè yín àti Ọmọlára, ẹ dẹ́kun, ẹ máa ṣiṣẹ́ o.
Láti ìlú wo lẹ pè é?
Ẹ wò jẹ́ wọ́n sọ.
Láti ìlú àní o.
Tó, láti ìlú à ó parí, ọ̀yà, à ń gbọ́ yín.
Àbá Ìsá láti ìlú àbá Ìsá láti ìlú àní ń pè yín àti Ọmọlára, ìyìn tó sẹ́yìn yín lónìí o.
Tó.
Ẹ máa ṣiṣẹ́ ni o. Ọlọ́run ò ní sọ yín dèrò ẹ̀yìn o.
Tó, àmín, mo bọ́ sàmí.
Lẹ́yìn ẹ̀yìn abẹ́lẹ́ abẹ́rẹ́ kẹ́kẹ́ wà.
Ẹ
Ọ̀dàbọ̀.
Ẹ ṣeun àáfàá láti ìlú à.
Ẹ ṣé, mo dúpẹ́ láti ìlú Ìlúà. Inú mi ti ẹ̀ dùn pé ìlú à pè wọlé gẹ́gẹ́ bí Ìgbòho ẹyọ kan ti pè wọlé, bẹ́ẹ̀ náà ní ìlú à pè wọlé. Ìlú àyẹ tí ẹ ṣe tẹ ẹ bínú sí wa lórí ètò yìí, toró ti ń kígbe òyì ráńdà ní, òyì ráńdà ní, òyì ráńdà ní. Tó bá jẹ́ pé ẹ bínú sí, ẹ ò ní pè wálé. Mo ti mọ̀ yìí pé ìlú àlọ́rẹ̀ ìlú dáadáa ni. Ẹ ṣeun, adúpẹ́ o.
Èwo làbùrọ̀ bínú? Ṣé irọ́ ni mo pa?
Èwo ni ó tún ti bẹ̀rẹ̀ àbí ó tún ti bẹ̀rẹ̀ lọ́jọ́ òní?
Sẹ́ni tí ó dé ìlú à.
Gẹ́gẹ́ bí mo ti sọ síwájú, gbogbo ẹ̀yin mùtúmùwẹ́ bá wa dá sétò dapọ̀rọ̀ lu àtì. Mo rò pé wọ́n ríran sí mi lórí ètò tòní ni.
Kò sẹ́ni tí ó
Ìlú àyídùn mọ́ ẹ lẹ́nu torí pé o ti ní kí n bá wọn wálẹ̀ níbẹ̀ tí mo ní òsì.
Ẹ bó bá sọ pé òsì, fún mi ní ráńdà kí n fi dáko.
Fúnkẹ́ nìyẹn.
Kí n fi ráńdà ká fi dáko àgbàdo, àgbàdo bẹ̀ ó ta ní
Ṣé bí gbogbo yìí ti mọ̀, ẹ wò, ẹ lọ sí ojú òpó ayélujára, ẹ lọ wojú abẹ́rẹ́ kéré níbẹ̀.
Ojú mi ò sí níbi kámẹ́rà, ojú rẹ ló wà lẹ́nu kámẹ́rà àbí?
Ẹ lọ sí Abẹ́rẹ́ Kéré Show lójú òpó Facebook, tẹ bá ti rí, ẹ ti rójú ẹ. Níjọ́ tó bá ti wọnú ìlú lọ, ẹ wò, ẹ mú un mọ́lẹ̀ kẹ́ pè mí.
Torí pé mo ní kí wọ́n yí ráńdà.
Bẹ́ẹ̀ bá ti mú mọ́lẹ̀ mi ni kẹ́ ẹ pè ṣẹ́ gbọ́, ẹ má gbẹ́bẹ́ rẹ̀ o. Gbogbo ẹ̀yin mùtúmù ó yẹ bá wa dá sétò.
Hello.
Hello, ẹ kú ìrọ̀lẹ́ o.
Hello. Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kú ìrọ̀lẹ́ o.
Orúkọ yín?
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń tò.
FM ní bàjẹ́ o.
Àmín.
Mo kéré ọ̀la Àyànlékè láti lù wá.
Ah, láti lù à.
Jẹ́ kí wọ́n sọ̀rọ̀ èwo ní ha láti lù à.
Ọmọlára.
Màámi.
Olúwa lọ́rẹ̀ ọmọ akókó wọn yẹn.
Yes ma.
Máa ṣiṣẹ́.
Orí mi Orí mi dìde.
Iṣẹ́ là ṣe é jàre oṣù. Tó ti gbọ́, iṣẹ́ là ṣe é jàre oṣù tó bá ṣiṣẹ́. Wàá rìn, wàá yan.
Tó.
O kò tí wọ́n lè gbé kalẹ̀ àtọkọ àtìyàwó tó bá fẹ́ tí yóò jọ ẹ́ lójú nígbà tó bá níṣẹ́ tiẹ̀ lọ́wọ́.
Tó.
Wọ́n máa ṣiṣẹ́.
Tó.
Má ṣojú.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣeun.
Màmá dáadáa.
Ìyá láti lù à.
Àjọ gbọ́.
Ẹ̀yin ta lẹ tò sí láti lù à?
Wọn ò tò sẹ́yìn ẹnì kankan, wọ́n fún mi
Wọ́n tò sẹ́yìn ọmọ mi, àgbo elépo ẹ̀jẹ̀ wúro ká ẹ̀jẹ̀ wúro gbé ní oko.
Ọ̀dà, ẹ ṣeun.
Mo tò sẹ́yìn ọmọ mi.
Ẹ ṣeun màmá.
Ẹ ṣé màmá, àjọ gbọ́ tọ̀sẹ̀ tó ń bọ̀
Ẹ ṣeun màmá láti lù à.
Ìlù àyíṣà ń dá ẹ nínú dùn ní.
Ṣé kí n mọ́ sọ láti lù à mọ́?
Sọ láti lù à, máa sọ, inú mi dùn sí.
Bí ó ṣe jẹ́ gan lẹ́gbẹ́ àwọn ẹ̀yin ènìyàn lórí ètò tòní. Ètò ní mo soríire, mo soríire lètò. Ìyàwó, ìwọ tí ọ̀rọ̀ yìí kàn, tó bá kọjú sí ọ kó o ta.
Bẹ́ẹ̀ ni.
Tó bá kẹ̀yìn sí ọ kó o ta o.
Bẹ́ẹ̀ ni.
Tó bá kù wọ́ nìkan kó o tó rò ara rẹ pa.
kó
Iṣẹ́ là á ṣe là á fi jàre òṣì.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ló
Iṣẹ́ là á ṣe là á fi jàre ìṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tó o bá sọ wípé ọkọ rẹ ó gbéyàwó nítorí ẹ̀
ò bá ṣiṣẹ́ mọ́, ah, kò lè bọ́ sí, kò lè rọ́gbọ́.
Ṣé gbogbo bùkátà, gbogbo owó tó o bá fẹ́ lọ́kọ rẹ ó máa fún ọ?
Kò lè ṣeé ṣe.
Ó léwu fún ọ, ìwọ àtàwọn ọmọ tó o bí. Bá ṣe ṣeré, Ọmọlára Adéníjì.
Mò ń jẹ́ ọ.
Ó yá, kí ló fẹ́ wí fún gbogbo àwọn ènìyàn?
Ohun tí mo fẹ́ wí ò le, ohun tí mo fẹ́ wí náà ló sọ. Ẹ má jẹ́ ká torí pé ọkọ wa fẹ́yàwó míì, a ò ní ṣiṣẹ́ mọ́ tàbí a máa da gbogbo bùkátà sí i lọ́rùn. Ẹ jẹ́ ká wò ó, gbogbo ohun tá à ń rà lọ́jà ló ti wọ́n. A rí i pé kọ́kọ́ ó ṣe kíyàwó ṣe ni ká lè jọ fi gbọ́ bùkátà nínú ilé o. Bọ́kọ bá níyàwó míì, kò lé ọ kúrò ní àyè tiẹ̀. Bọ́kọ rẹ̀ bá níyàwó, ẹjọ́ fọwọ́sowọ́pọ̀ ni kẹ́ ẹ lè dé èbúté ògo.
Ó jẹ́ ká mọ́ relé lórí ètò tòní. Ṣe ti gbọ́ ìmọ̀ràn láti ẹnu Ọmọlára ọmọ lu àlọ́rẹ̀ẹ́ ó yíráńdà ó wá dágbére ká máa relé àbí bó tún ni?
Mi mọ̀ yí pé o ti fẹ́, mo mọ̀ yí pé o ti sọ̀rọ̀ tán nígbà yí pé ìlù á máa dùn lẹ́nu rẹ ni. Ó dá lórí ètò yìí àti ṣetán náà ni lórí ètò Mo Ṣoríire, ibi tá a ti ń ka káàdì ayọ̀ títí gbogbo mùtúmùwà. Ẹ lè fẹ́ pè mí lẹ́yìn ètò, 07033531228 náà ní, 07033531228 náà ní fún ìkéde àti ìpolówó ọjà. Mo ti ṣetán lórí ètò tòní, mo ti fẹ́ máa lọ ilé baba tó bí mi lọ́mọ, ìlú ànílé baba tó bí mi lọ́mọ. Ọmọ rẹ̀ ò gbọ́kọ̀ tó tó gbogbo ogun mọ, ọmọ ajogún gbọ́lá, ọmọ ajogún gbọ́rí, ọmọ jíjà kèrègbè tó kúkọ́ ayaba níjó mo mọ̀ ọjọ́ òun ò rágbè pọn mi ní.
Ẹ ó káre, ó káre.
Òkè Abẹ́rẹ́ kéré obẹ̀rẹ̀ wò ó gbogbo ẹ má dá lóhùn ìpàdé.
Wò mí. Adébáre.
Adéníjì.
O ti dárúkọ rẹ pé Ọmọlára, ẹ farabalẹ̀, mo ti bọ́ dárúkọ rẹ, kò nílò kó rẹ mọ́.
Adéníjì Ọmọlára. O sì lè bá mi dárúkọ mi abẹ́rẹ́
Lójú òpó ayélujára, Adébáre Sukurat, wọ́n ń kí wa, wọ́n ní àwọn ní mọ́mì Àlíà aláṣọ ní ìlú Ìṣẹ́yìn.
Màmá dáadáa.
Ẹ ṣeun púpọ̀, adúpẹ́ o fún ìtọ́jú wa àná. Níbi tá a ti fàdàgbà ètò tòní rọ̀ sí rèé, láṣẹ Èdùmàrè, etí tẹ́ ẹ fi gbọ́ wa kò ní di, ojú tẹ́ ẹ fi wò wá kò ní fọ́. Fún ìkéde àti ìpolówó ọjà, ẹ máa pè mí sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ mi, 08037488905 náà ní, 08037488905 náà ní, tàbí 081.
20777956. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ètò tòní wípé níbi orí mi ó ti là, ẹlẹ́dàá mi máa ṣàì gbémi débẹ̀ dandan. Ìpàdé wa ó tún di láyọ̀, ó dìgbà.